Well, a wà nínú Áfíríkà lágbára Ọlọ́run. Èní tó jẹ́ ọjọ́ ìbí wa tí à ń pè ní 31st of May. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Mo wá fi èní mo fi ń kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, a kí bàbá wa ọmọ Adéyẹmọ Sunday Igboho, a kí àwọn deputy wọn Ẹmọ̀lá àti bàbá wa George Akínọlá, a kí YSDM, a kí president ẹgbẹ́ Ìfẹ́lódùn, a kí gbogbo organization láti Ìlànà Ọmọ Oòduà. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín tí gbogbo yín mọ̀ sí Koiki Media. A sì ń tẹ̀síwájú, àìtí débi tá à ń lọ, àmọ́ a tún máa Fèmí ṣe celebration lágbára Elédùmarè, lágbára àwọn tó ní ilẹ̀ Yorùbá, lórúkọ Jésù, inshallah. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a jọ máa celebrate ìwọ náà birthday tiẹ̀ nínú ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká lose focus, ẹ má jẹ́ ká sọ pé kò ní bọ́ sí, ó ti bọ́ sí ni ká máa sọ, nítorí pé gbogbo àwọn leaders wa pátá àtàwọn ìyá wa, ìyá jagun, ẹ akí gbogbo wọn dáadáa. Mo wá fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Oòduà, mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi ẹ pé a kí yín dáadáa torí pé ẹ rí ọmọ bí ẹ àṣeyọrí ni gbogbo àjọ máa ṣe. Mo wá kí gbogbo ìyá Oòduà, ẹ fowó birthday ránṣẹ́ sí mi o, mò ń dúró de owó birthday o. Mo kí gbogbo àwọn medias wa pátápátá láì yọ ẹnì kankan sílẹ̀ káàkiri gbogbo àgbáyé. Mo kí world media, mo kí independent media, mo kí gbogbo wa pé ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí, ẹ jẹ́ ká túbọ̀ múṣẹ́ takuntakun. Mobilization ṣì ń lọ o. No retreat, no surrender. Yorùbá nation, no going back. Mo kí gbogbo nílẹ̀ nǹkan sí pé a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Mo wá kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, mo kí àwọn ìyàwó wọn. Mo sọ fún ẹ pé tó bá ti ń wọ ẹ̀gbẹ́ ẹ, wàá máa rí Koiki Media, tó bá wọ̀ tún ẹ, wàá máa rí Koiki Media. Àjọmọdélẹ̀ lérí ni o. Ìgbòho ṣà irúmọlẹ̀ ẹ, mo kí ẹ dáadáa. Mo kí gbogbo diaspora tí a jọ ń ṣiṣẹ́ takuntakun láti Germany dé America dé Canada títí dé homeland, títí dé Benin Republic. Mo wá fàsìkò yìí, mo fi kí President Patrice Talon tó gbà wá láyè kí bàbá wa méjèèjì tó láǹfààní láti gbé nínú Benin Republic, táwa náà fi wá yọjú sí wọn. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pé ẹ bá wa dá sọ̀rọ̀ tó lẹ́yìn tó wà nílẹ̀ yìí o. Èmi ọmọ yín náà ni mo ti ń fi àsìkò yìí, mo fi ń rọ̀ yín, mo fi ń bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, àwọn ọmọ Yorùbá ń bẹ̀ yín ni, a fẹ́ dá dúró, a fẹ́ gba òmìnira kí àṣẹ lè padà sọ́dọ̀ ọba. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ọ̀rẹ́ mi dáadáa, ẹ mo ní bóyá lè ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ jókòó ká yanjú ọ̀rọ̀ yìí ní tọmọlúàbí kí orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Happy birthday to me once again.